Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yín Àjíire bí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo porúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ọjà ni ọjà. Ọjà má jẹ mí nà, ọmọ àṣà tó wà lẹ́gbẹ̀ẹ́ mẹ̀lẹ̀ kò jẹ. Ọjà apá kejì ni mo mú wá sórí ìkànnì yín torí mo mọ̀ pé tí ń béèrè fún látijọ́ yìí. As e dey hot, bó ṣe ń gbóná náà lèmi náà ṣe máa ń gbé wá. So ọjà apá kejì tí wọ́n ti ń ṣú ẹ̀ lórí amóhùnmáwòrán yín, lórí Yorùbá lórí Yétúndé Barnabas TV, ibẹ̀ ló ti ń ṣú ẹ̀, ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo apá kejì ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ẹni tẹ́ bá ti wo apá kìíní, ẹ mọ̀ pé movie yìí no very very interesting movie ni. So ẹ tètè lọ wo apá kejì ẹ̀ náà, wọ́n ti ń ṣe àfihàn ẹ̀ lórí Yétúndé Barnabas TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni, you will love this movie. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti wò rárá, ẹ tara ṣàṣà kẹ́ lọ wò ó lórí Yétúndé Barnabas TV. Ẹ rí apá kìíní bí ẹ rí apá kejì náà, ẹ máa rí ń bẹ̀. So kò ní sí pé kí ni ṣé ọjà yìí wà ní apá kẹta àbí òní. Ẹ máa bá mi ká lọ. Tó bá ti ń ṣe àfihàn, èmi á tẹ̀ sí ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí wàá mówó tẹ́ tí fi ṣe data kò ní tán bí àpò yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wo ò ní fọ́, etí tẹ́ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tí yín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ má mind the voice mi, ẹ bá mi lẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí tí yín náà ni mo ṣe ẹ get mi lè máa fún yín ní latest latest. So iṣẹ́ kí ni mo gbà? Iṣẹ́ wo ni mo gbà tí mi ní fún ẹ̀yin tèmi ní, tí mi ní gbé yín débẹ̀? So ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀.